Ta-da! Hi guys, good morning, good afternoon, good evening. Welcome to SMC with Arewa. My name is Arewa. I welcome you to my channel. If you are new, kindly click on that subscribe button and don't forget to on your notification bell so you can get notified whenever I drop a new video, so you can come and check it out. Also, this is a Yoruba and English channel, so méjèèjì ni mo máa ń sọ papọ̀ ní ibi báyìí. Thank you so much, guys, for joining me once again today. Thank you for your love. Thank you for always coming back to this channel. I appreciate every single one of you. Don't forget to follow our two other channel, History with Arewa and Intimacy with Arewa. For any advert, support, donation, or for any discussion whatsoever, my contact is going to be down below in the description box, and I'm also going to leave it lying around in the comment section area. Thank you so much, guys, for joining me once again today. Thank you for coming back to this place. I really appreciate you guys. So guys, let's move on. If you are new, welcome. I hope you stay. And then for the returning fans, thank you for stopping by once again. Kéré o, ẹ bá wa wá nǹkan fìdílé. Wọ́n rán wa sí gbogbo ẹ̀yin àgbáńlá ayé ni. About the protest that took place today in the city of Ibadan. Protest went to the house of Olubadan of ti Ibadan, and then they also went to the state house. Baba Olubadan, Baba, we all know pé Baba ti dàgbà díẹ̀, so àwọn tó agbẹnufọ̀ wọn, wọ́n sọ̀rọ̀, and then he assured that Sunday Igboho is his son, and then they will start concerning the matter that they've started, but they will include àwọn máa gbégbèsè lórí gbogbo ìṣẹ̀lẹ̀ tí ó ṣẹlẹ̀ yìí. Wọ́n tún proceed náà. They went to the state house. I think the deputy governor spoke to them, and then the deputy governor was actually saying that they should probably has listed their needs in order for them to address it one after the other. Gbogbo ẹ̀ ó ṣáà lọ ní dáadáa ni. Now, àwọn kan bá pè mí, I got some calls and well wishers of Yoruba Nation at the same time, and they wanted me to put out some little little in form of advice or concern or I don't know wọ́n yẹ put ẹ̀ fẹ́mi ṣáà nìyẹn. Wọ́n ní kí n sọ pé rally yẹn ipe bóyá wọn kò wà organized, ipe next time kí wọ́n jẹ́ kó wà more organized, in the sense that pé kí, because nínú rally yẹn, wọ́n ní àwọn kan wọ́n bẹ̀rẹ̀ sí ní máa argue, ẹ̀ ta ló máa sọ̀rọ̀, ta ni ò ní sọ̀rọ̀, that the noise was too much, that because they were not really organized, pé next time they should probably kàn ti yanra wọn, àwa méjì tá máa sọ̀rọ̀ níbẹ̀ lélẹ̀, àbí àwa mẹ́ta tá bá sọ̀rọ̀ níbẹ̀ lélẹ̀, tẹ́lẹ̀ bá ti sọ̀rọ̀ kan, kó gbé microphone fẹ́lẹ̀, kélé náà sọ tiẹ̀, kó gbé microphone fẹ́lẹ̀ náà, so kó má dà pé bí wọ́n ń já mic gbà lóyún ọwọ́ ara wọn, eléyìí ló fẹ́ sọ̀rọ̀, eléyìí kọ́ ni kò fẹ́ sọ̀rọ̀, pé ó kò jẹ́ kó look organized. Wọ́n ní ìyẹn ìkíní. Wọ́n ní ìkejì ni wípé kí wọ́n ṣe flyers dání, kí wọ́n list àwọn area of point, kí wọ́n list ẹ̀ sínú flyer náà, kí wọ́n ṣe flyer yẹn ní Yorùbá and English, wípé bí wọ́n ṣe ń ṣe protest yẹn lórí release, kí wọ́n dẹ̀ máa emphasize lórí wípé bí wọ́n ṣe fẹ́ yọ olóyè kúrò ní wanted list àtàwọn 13 people tí wọ́n detain yẹn, kí wọ́n release wọn, kí wọ́n dẹ̀ pín flyer yẹn káàkiri, kí wọ́n irúpọ́n yẹn lọ sí ilé palace Olúbàdàn, that they will share the flyers there, and then they will give Kábíyèsí, and then how they went to the governor's state house, they will still share the flyers there and give it to there, and they'll probably still paste some on the walls as they were going. Ipe ìyẹn jẹ́ àwọn concerns or àwọn area of point tí wọ́n ní pé kí a fi sí ìta, bóyá a tún máa rí sense kan mú nínú àwọn ọ̀rọ̀ yẹn. Ìyẹn lọ bẹ́ẹ̀. Let's move on. Again, they want us to say this information that do not donate. Any agitators that is asking you to come and donate in order to get lawyer for Chief Sunday Igboho, they say it is a scam and there's nothing like that, that Ilana Omo Oodua already have their own designated lawyers, that no agitator should ask you for any donation towards for the sake of getting lawyer, for the sake of getting lawyer, that there's nothing like that, that Ilana Omo Oodua, they have their lawyers. So all agitators asking you for donations, either for their media or for the donations or for any donation towards the renovating of Chief Sunday Igboho's house, that you should hold on to, that you should step it down now, because there's a conflict of interest when it comes to the account Of where they want to use for the donation, based on the mistake that has been made in the past by people thinking any money donated to Olayomi Koiki's account is probably going to Oloye Sunday Igboho or probably going towards the Yoruba Nation agitating, that it is nothing like that. And funny enough, based on nǹkan tí Lady K sọ, like kí sọ pé bí àbí èèyàn bíi mẹ́fà kan pè mí and they said they actually connected their account to Koiki's account, that they were thinking that one said that she programmed her own account to be deducting 50K every week towards Koiki's account. That they were thinking that the money is probably going to Yoruba Nation, for Yoruba Nation use, not knowing that it's actually going to the pocket of Olayomi Koiki. Àwọn bíi mẹ́fà ni wọ́n pè mí pé àwọn ò wá mọ̀ o, that they did not even know. And I'm like, eh, èmi ò tẹ́ mọ̀ pé ó le tó yẹn o. Wọ́n ní àwọn ò mọ̀. Wọ́n á sọ fún wọn pé òun ni Lady K ti sọ yẹn pé ẹ̀yin tí ẹ bá rò pé ẹ bóyá tẹ bá fún ẹ Kóìkí ní owó pé bóyá ó ń lọ sí àpò olóyè àbí ó tẹ̀ ń lọ sí àpò Yorùbá Nation, kò sí nǹkan kan tí ó jọ bẹ́ẹ̀ o. Tẹ bá fowó sí account Kóìkí, ẹ dash Kóìkí lówó ni o. Ìyẹn ò ní kankan ṣe pẹ̀lú agitation àbí pẹ̀lú Yorùbá Nation àbí for the advancement of Yorùbá Nation or probably to the advancement of Olóyè Sunday Igboho. Kò sí nǹkan kan tí ó jọ. In fact, Olóyè Sunday Igboho gan tiẹ̀ mọ anything nípa ẹ̀ because wọn ò fowó jíṣẹ́ fún débi pé ó fẹ́ mọ̀. Àwọn èèyàn ìgbà tí ilé wọn kọ́kọ́ tí ó kọ́kọ́ jóná lọ́jọ́ kìíní àná yẹn, àwọn èèyàn really send owó gan sí account ẹni tá à ń sọ yìí. Wọ́n fi pé bóyá owó yẹn dọ́dọ̀ Ìgbòho, owó yẹn ò dọ́dọ̀ Ìgbòho. Ìgbòho tiẹ̀ mọ anything torí kò fi jíṣẹ́, kò dẹ̀ sọ ńlé, so kò mọ anything. Bóyá torí ẹ̀ gan ni olóṣè cut communication pé òun nìkan ni kò máa bó lóye sọ̀rọ̀ ni. Bàbá mi kò tiẹ̀ mọ anything, wọ́n wọlé sí bàbá yẹn lára, kò mọ nada torí pé ọkàn kan lòun ń lò. Gẹ́gẹ́ bí a ṣe ń sọ̀rọ̀ yìí lọ, mo rí nínú àwọn tí wọ́n agitate indirectly nínú kan nú wọn, with the way tí Yeye Dára fi gbọ́rọ̀ kalẹ̀, ẹ ti mọ̀ wípé bí wọ́n ṣe gbọ́rọ̀ kalẹ̀ yẹn, tá bá ní káwa fojú, because she said wípé nínú àwọn tí wọ́n agitate, ìkan wà nù wọn, part of the betrayers that betrayed Chief Sunday Igboho, the part of the people that are agitating are among, bóyá one, bóyá two, bóyá three, but wọ́n ní wípé nínú àwọn tí wọ́n agitate fún Odùduwà Republic, Odùduwà Nation ní orí Facebook, part of the people agitating, many or one or two out of them betrayed Sunday Igboho. Àwa mọ pàtó ẹni tí ó jẹ́, ṣùgbọ́n bí wọ́n ṣe gbé ọ̀rọ̀ yẹn kalẹ̀ nìyẹn. Èmi náà ọdọ èmi mọ ẹni náà o, ṣùgbọ́n èmi ò kọ́ lè sọ torí ìgbà yẹn máa ní, "What concerns Arewa? Ṣebí you are not part of the people agitating. Why should you say this? Why should you not say that?" Because some of us used to forget that I am olófòfó, pé amẹ̀bọ ni èmi. Gbogbo ọ̀rọ̀ tí wọ́n bá pa amẹ̀bọ sí lókun máa ń kan amẹ̀bọ ń tiẹ̀. Olófòfó lèmi, èmi ò, èmi neutral. Àwa wà ń bí, àwa kò ṣòfófó ni. So you people should stop taking it personal. Tí òfófó bá sọ̀rọ̀ àbí tí òfófó bá gbọ́rọ̀ wá, stop taking it personal. Àwọn ò bẹ́ anybody, gbogbo wa, kò sọ́mọ tó, kò sí ẹni tó jọmọ Yorùbá tí ò fẹ́ Yorùbá Nation. So tá a bá rí àwọn little little fault kọ̀ọ̀kan, ẹ jẹ́ á máa address ẹ̀, kó má lọ ṣe kíni, kó má lọ di bárakú, kó má lọ gbẹ mọ́ wọn lára. Ẹ jẹ́ á address ẹ̀ based on the fact pé gbogbo nǹkan ni àwọn tó wà tètè kúkú gbé sórí social media. So gbogbo ẹ̀ náà la máa address náà lórí social media náà láti address ẹ̀. Ìyẹn fún ẹ̀yin tẹ́ bá sọ pé call them later and tell them at the background kìnìkan kìnìkan. Rárá, wọ́n ní gbogbo nǹkan tó ń bá sọ pé kí wọ́n máa sọ lórí afẹ́fẹ́, òun náà ni àwa amẹ̀bọ náà ṣe ń sọ gbogbo ẹ̀ náà ní orí afẹ́fẹ́. Ẹ má take it personal. Ìyẹn fún bàbá, ìyẹn àáfàá olóṣùkà tí ń sọ lánàá, tí n bá bá àfa òun sọ bí n ṣe ń sọ fún wọn náà nìyẹn, tá dẹ̀ máa rẹ́rìn. So kò ń ṣe nǹkan, kò ń ṣe èébú. Ẹ má take it personal. Kò sí kankan tó kan ẹ̀sìn nínú ẹ̀. Ìyẹn ò kí ń ṣe èébú, kò ń ṣe pé bóyá mo ń talk down on that religion. You people should stop. Kí ló kan, kí ló yẹ pé gbogbo nǹkan Yorùbá báyẹn máa gbé ẹ̀sìn, ẹ̀sìn, ẹ̀sìn ẹ̀ kí mọ̀gbà tí yàn bá ń ṣeré? So you people did not even sense the sarcasm in my voice as I was saying it. Like you could not even sense the sarcasm in there. Everything you would include religion, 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 religion. Òun náà ló sún wa débi tó sún wa dé yìí náà. Ẹ jẹ́ tẹ̀síwájú.
I'm sure we all saw the speech of ìyẹn Ààrẹ Gani Adams, Ààrẹ Ọ̀nà Kakanfò three in one, ìyẹn Ààrẹ Gani Adams, concerning this Chief Sunday Igboho's illegal raiding that the State Security Service embarked on, in which the sitting governor of that state wasn't aware of it. Nígbà tí sitting governor ò bá wà aware of it, ṣé ọba kan ló fẹ́ mọ̀ àbí baálẹ̀ kan ni wọ́n fẹ́ lọ sọ fún kan tó lọ? Nígbà tí n ti ń sọ lórí ètò yìí pé àwọn ọba ò lẹ́nu ń bẹ̀ lọ́rọ̀ òṣèlú àbí nínú àwọn tó ń ṣe òṣèlú, ẹ kàn rò pé kinní ni. Odidi governor Ṣèyí Mákindé kò mọ̀ nípa ẹ̀, wọn ò fi gbọ́ ọ létí kankan tó lọ ṣiṣẹ́ yẹn. He said it now, wọn kò mọ̀ nípa ẹ̀. So olóyè ìyẹn Ààrẹ Gani Adams already, and I'm surprised based on the speech that he gave, and I'm still seeing some agitators coming out to be abusing him, láti máa bu. Okay, ẹni wọn ò dá sí, tó ń bá tún wá dá sí, ẹ tún ní nǹkan tó ń sọ ò tún dá. Tí wọn ò bá tún sọ̀rọ̀, ẹ tún ní wọn ò tún sọ̀rọ̀. Èwo gan-an lè wá fẹ́ kàn ṣe? Aláàfin of Ọ̀yọ́ brought out a speech. I'm still seeing people complaining. Ẹ ìgbà yìí làárọ̀, ẹ ṣé ó yẹ kó jẹ́ pé speech náà fẹ́ sọ ni? Ẹ kò yẹ kán ṣe. Kí lẹ wá fẹ́ kán ṣe nítorí Ọlọ́run? Wọ́n sọ̀rọ̀, ẹ lọ́rọ̀ tó ń sọ pé wáyé tó ń ṣe tún sọ̀rọ̀, tó ń bá tún sọ̀rọ̀, ẹ tún ní wọ́n tún sọ̀rọ̀. Kí wá lẹ wá fẹ́ gan-an exactly? Kí wá lẹ wá fẹ́? Àfi kẹ́ ẹ máa ṣépè, ẹ máa ṣépè, èpè, èpè, èpè. That brilliant speech that Gani Adams brought out, and you people are still seeing fault in what he said. The one that is good, the sense that in what he said, the one that contains sense in what he said, you people did not even pick that one and go and run with it. Ẹ wá bẹ̀rẹ̀ sí ní lọ máa pick fault nínú nǹkan tí bàbá yẹn tún sọ. Ó ti condemn ẹ̀, ó dẹ̀ ti bá àwọn agitator yìí sọ̀rọ̀ wípé ẹ má máa ra ọ̀tá fọ́tá fún ọmọkùnrin yìí. He said it, and he brought out an advice as well, which I don't think is bad to me o. Ìyẹn ò personal opinion, ṣé kò mọ̀ pé opinion tèmi ò kú count náà tẹ́lẹ̀. So nǹkan tí Ààrẹ Gani Adams, nǹkan tí wọ́n sọ, èmi ò rí, mi ò rí ibìkan tí kò dá nínú ẹ̀. Bó ṣe yẹ kí èèyàn máa sọ̀rọ̀ tẹ́ bá address public nìyẹn. Àgbà máa ń fọ̀rọ̀ sínú sọ ni, ẹ máa sọ indirectly. Òwe lọ̀rọ̀, àwa tó ń sọ á ti mọ ibi tó ń lọ. Bó ṣe yẹ kéèyàn máa sọ̀rọ̀ nìyẹn. Kò ń ṣe gbogbo secret yín lẹ́kọ̀ọ́ fi gbogbo ẹnu sọ̀rọ̀ gbàgà. Àwọn ará abítàdé ń bá táwọn bá fa nǹkan yìí, ẹ máa notice pé àwọn Fúlàní wọn kì í wọ́n ń sọ̀rọ̀. They don't talk, they don't come on here and start jambula the way we were always jambula up and down. Tí èèyàn bá sọ̀rọ̀ jù, Gani Adams said something that ẹ kàn ń ṣépè fáwọn èèyàn tí wọ́n bọ́ta. Like you want people to come out to openly be declaring what you want them to be declaring. In the process of even talking outside, openly, ẹ ti lọ mẹ́nu lé nǹkan tí ò yẹ kẹ́ ẹ sọ níta, ẹ ti lọ sọ tẹ́ ẹ̀ ní mọ̀. And I reasoned with that. I really, really reasoned with that because he's right in that aspect. You want them to come openly and start talking, "Yeah, we support this." They can come out and start saying they support this, and lábẹ́lẹ̀ they don't support. You think the elders keeping quiet, not coming out to be saying they support it, you think they don't know what they are doing? They know what they are doing. For me, I don't even understand why we need them to come out to be saying that they support it. They support it. They do support it. But do not expect them to come out and start saying and start carrying microphone to say that they support. No. Bí wọ́n ṣe ń ṣe nǹkan kọ́ nìyẹn. Bọ́n ṣe ń ṣe kọ́ nìyẹn. Àwọn ará bí wọn kì í ṣe bẹ́ẹ̀. Ìjọ́ ò lẹ ti rí igun àwọn Yíbò tó bọ́ta tó sọ pé òun Biafra nation? Ìjọ́ wo lẹ ti rí? Now, ẹni tó bá agitate fún Biafra nation, ìjọ́ lẹ ti wá rí tó bọ́ta tó bẹ̀rẹ̀ sí ní máa ṣépè fáwọn àwọn elders wọn tí wọ́n ti bọ́ta wá gbé microphone pa àwọn support Biafra nation? They don't do that. They don't do that. The same ẹ̀yin tẹ́ bọ́ta, ah, Olúbàdàn ni ló sell Ìgbòho ló gba 50 million, ló ṣe gbá, ló ṣàgbọ̀n. Ṣe bọ́ tí lọ sọ́dọ̀ Olúbàdàn lé ní báyìí? Rally yẹn gan, gbogbo ilé àwọn ọba yẹn gan, òun ló yẹ kí protest yẹn kí ó lọ. Ẹjú nìṣó nífẹ̀ẹ́, ẹjá lọ bá bàbá Ọ̀ọ̀ni nífẹ̀ẹ́. Ẹnìṣó lọ́yọ̀ọ́, ẹjá lọ bá bàbá Aláàfin lọ́yọ̀ọ́. Ẹnìṣó ní Abẹ́òkúta, Ẹrú ní sin ní ẹ̀sọ́ ẹ̀kọ́ ń sin ènìyàn. Ẹnì ṣọ lábẹ́òkúta, ká tó lọ bá bàbá Aláké lábẹ́òkúta, gbogbo àwọn ọba yẹn lẹ́yọ kọ̀ọ̀kan, gbogbo State House lẹ́yọ kọ̀ọ̀kan, ká lọ síbẹ̀ kí wọ́n free, kí wọ́n gbègbèsẹ̀ bí wọ́n ṣe fẹ́ yọ orúkọ olóyè kúrò nínú wanted list. Àwọn méjì tí àwọn DSS pa nílé olóyè Sunday Igboho, we want justice for them. Àwọn 13 people tí wọ́n detain, tí wọ́n kó ní ilé wọn, we want them to be released. Àti ẹ̀ gbọ́ wípé Lady K is actually pregnant. You lock up a pregnant woman since how many days? Ìró lásán lọmọbìnrin yẹn ró kúrò ní ibẹ̀ yẹn. Duvet ganan ní orógbó, kò ń ṣe ìró proper. The people that are arrested in Lagos State, for that rally of Lagos State, they are still locked up. We need to speak on that as well. Oduduwa, Ìlànà Ọmọ Oòduà Nation lawyers, please, you need to work. Since you people have gone to Abuja for DSS, DSS refused you to have access to those detainees. Please, can you kindly see to the one in Lagos? Those 50 people are still locked up. Can you see to those ones, please? Because a ti gbàgbé àwọn yẹn síbẹ̀, bí wọ́n ṣe gbàgbé ọmọ tibí tí wọ́n kó ní Àkúrẹ́ lọ́hùn lọ́jọ́ kìíní àná, tí ọmọ yẹn wà nínú oyún, tó yẹ pé ìgbà tọmọ yẹn bímọ tán ni èèyàn kan ṣọ́ṣìwé tó. Please, the one that they packed in Lagos State, can you please see to that as well, pending the time that the one in Abuja will get sorted out? Èyí tó wà ní Èkó, ẹ jọ̀ọ́, ẹ bá wa lọ́wọ́ sí yẹn náà. Kí ẹ jẹ́ ká tún ké pe gbogbo àwọn pásítọ̀, bàbá Adébóyè, bàbá Oyèdépò, gbogbo àwọn pásítọ̀ ńlá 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 tó wà nílẹ̀ káàárọ̀ òjíire, gbogbo ẹ̀yin àáfàá ńlá ńlá, àáfàá Àjàní Bello àbí ìmáàmù Ọ̀fà, gbogbo ẹ̀yin àáfàá ńlá ńlá, gbogbo ẹ̀yin ìmáàmù ńlá ńlá, gbogbo ẹ̀yin pásítọ̀ ńlá ńlá àtàwọn bàbá aláwo ńlá ńlá, ẹ jọ̀ọ́, ẹ bá wa dìde sórí ọ̀rọ̀ yìí. Gbogbo yín la bẹ̀. Gbogbo ẹ̀ṣẹ̀ tá a bá ti ṣẹ̀yìn, ẹ jẹ́ kí ẹ fi wò pé ọmọdé ló ń ṣe wá, kẹjọ kẹ dáríjì wá. Gbogbo ẹ̀ṣẹ̀ tí Sunday ò bá àti ìṣẹ̀yìn, òun kọ́ ló máa tẹ̀ṣẹ̀ yín náà, torí bàbá ní bàbá humble to the core ni. Yí pé bóyá àwọn tí wọ́n agitate, bí wọ́n sọ̀rọ̀ sí yín, bóyá nítorí wọ́n forúkọ ẹ̀ sọ̀rọ̀ sí yín, ẹ jọ̀ọ́, ẹ má bínú. Ẹ dé, ẹ fi ṣokùn, ẹ fi para, ẹ fi wò pé ọmọdé ọmọdé òkú lẹ̀ mọ̀ ẹjọ́ ẹ̀kọ́ jẹ́ kó má ra lọ́wọ́. Wọ́n dẹ̀ ní ọmọ ẹni òṣèdí bẹ̀bẹ̀rẹ̀ káfílẹ̀kẹ̀ sídìí ọmọ ẹlòmíì. Wọ́n dẹ̀ ní ọmọ burúkú ò ní burú, ọmọ ẹni ò ní burú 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 ká lè fẹ́ pẹ́kùn pàjẹ́. Tá a bá fọwọ́ ọ̀tún bọ́mọ mú, àá fi tòsì fà á mọ́ra ni. Èmi bẹ̀ gbogbo yín o. Àwọn kan lè má bẹ̀ yín o, èmi lèmi mọ́ o. Ẹ jọ̀ọ́, orí ìkúnlẹ̀ lèmi wà tí ń bẹ gbogbo yín. Ẹ jọ̀ọ́, ẹ bá wa lọ́wọ́ sórí ọ̀rọ̀ yìí. Ẹ jẹ́ kí wọ́n yọ orúkọ Sunday Igboho kúrò nínú wanted list. Ilé ẹ̀, dúkìá ẹ̀ tí wọ́n dẹ̀ bàjẹ́, ẹ jẹ́ kí wọ́n kọ̀ àwọn tí wọ́n dẹ̀ pa sí i ní ilé ẹ̀. We want justice for them. Gbogbo ẹ̀yin family àwọn èèyàn tó kú sílé Sunday Igboho, ẹ need láti bọ́ ọ̀tá kí wọ́n release àwọn òkú àwọn ọmọ yín fún yín. Ẹ̀yin ẹbí àwọn tí wọ́n dẹ̀ detain, tí wọ́n kó, ẹ dìde o. Ẹ jẹ́ kí voice yín wà heard. Ẹ bọ́ síta náà, kẹ́ polongo síta kí wọ́n fi àwọn èèyàn yín sílẹ̀. Ẹ̀yin bàbá bàbá bàbá, ẹ̀yin bàbá ńlá, ẹ̀yin bàbá wa, ẹ̀yin àwọn àgbààgbà, gbogbo ẹ̀yin elite families, gbogbo ẹ̀yin àgbà ńlá ńlá lèmi ké pè, àtàwọn pásítọ̀ ńláńlá, àtàwọn wòlíì ńláńlá, àtàwọn àfáà, àtàwọn ìmáàmù ńláńlá, ẹ̀tẹ̀yìn àti ẹ̀yin bàbá wa, àwọn bàbá lọ́balọ́ba wa, àtàwọn bàbá baálẹ̀ wa, gbogbo yín la ké pè ní wákàtí yẹn. Jọ̀ọ́, ẹ bá wa lọ́wọ́ sọ̀rọ̀ yìí. Lórí ọ̀rọ̀ tí ó ń ṣẹlẹ̀ yẹ, bá wa lọ́wọ́ sí i. Ìbájú bá jẹ́ ẹ̀ṣẹ̀ kan láti ṣẹ̀ tẹ́lẹ̀ nípa tọ̀rọ̀ ẹnu ni o, ẹ dáríjì wá. Ẹ ṣe kí ni? Ẹ jẹ́ kí ẹ kọ́kọ́ lé gbogbo, ẹ kọ́kọ́ yọ ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ná. Ẹ jọ̀ọ́, èmi bẹ̀bẹ̀ yín ni, ẹ bá wa dá sọ̀rọ̀. Gbogbo ẹ̀yin governor ní gbogbo South West, please, you need to put hand into this matter. We need you, we need you to look into this matter. Ẹ gbọ́dọ̀ lọ́wọ́ sí. Gbogbo ẹ̀yin lọ́balọ́ba, ẹ gbọ́dọ̀ lọ́wọ́ sí. Gbogbo ẹ̀yin ìjòyè, ẹ gbọ́dọ̀ lọ́wọ́ sí. Gbogbo ẹ̀yin pásítọ̀ ńláńlá, gbogbo ẹ̀yin pásítọ̀ ńláńlá, vice president, pásítọ̀ ló ń pè yín, ẹ gbọ́dọ̀ lọ́wọ́ sọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ yìí. Ẹ dìde sórí ẹ̀. Ẹ lè dá wa dá o. Àwa gan nǹkan tí ẹ lè gbà kẹ́ ẹ dá wa dá náà tẹ́lẹ̀, a lè gbà kẹ́ ẹ dá wa dá. Ẹ láti bá wa lọ́wọ́ sọ̀rọ̀ yìí ni. Àní kí wọ́n yọ orúkọ ọmọkùnrin kúrò nínú wanted list.
Gbogbo àwọn tí wọ́n kó nílé ẹ̀, kí wọ́n fi wọ́n sílẹ̀, kí wọ́n dẹ̀ ṣe kí ni, kí wọ́n scrape gbogbo ẹ̀sùn kúrò lára gbogbo nǹkan tó ń sọ pé wọ́n ṣe. Ẹ jẹ́ kí wọ́n scrape gbogbo ẹ̀ kúrò. Àwọn èèyàn tí wọ́n pa sí ní ilé, kí wọ́n release òkú wọn, káwọn family wọn kán bá lè fi kí ni, kán bá lè sin wọ́n ní bó ṣe tọ́ àti bó ṣe yẹ. Àwọn tí wọ́n dẹ̀ kó nílé wọn, kí wọ́n fi gbogbo wọn sílẹ̀, kí wọ́n dẹ̀ gbé embargo kúrò lórí gbogbo wọn. Àwọn tí wọ́n kọ́ lẹ́kọ̀ọ́ náà, CP, Inspector General of Police, Lagos State, Mr. Odumosu, me, I'm begging, I'm pleading you ni, me, I am pleading, please, the ones that are arrested in the rally in Lagos State, please, I am pleading, kindly, kindly release them. Kindly ni o, ẹ̀bẹ̀ lèmi ń bẹ̀, kindly, please release them. Ẹ̀yin ọlọ́pàá yìí náà, kẹ́ ẹ máa rántí wípé tán bá ránṣẹ́, tán bá rọ́mọ ní, tán bá rẹ́rú níṣẹ́ ọmọ, àbí báwọn náà ṣe máa ń pòwe yẹn, tán bá rányàn níṣẹ́ ẹrú, ìyẹn á fi tọmọ jẹ ni. Kẹ́ẹ̀dẹ̀ má gbàgbé pé ilé làbọ̀ sinmi oko. Tán bá rán yín níṣẹ́, ẹ̀yin náà ẹ máa fi làákàyè máa gbé àwọn iṣẹ́ yìí ṣe. Ẹ̀yin náà kẹ́ máa rò wípé ilé lẹ̀ ń padà sí o, àwọn èèyàn yín náà rèé o, because àwọn èèyàn yín leléyìí. Ilé làbọ̀ sinmi oko. You are a Yoruba first before you are a Nigerian. You are a Yoruba first before you are a Nigerian. There is nothing called DNA of Nigeria. It's either you have a Yoruba DNA. So kẹ́ ẹ máa rántí wípé ẹ ṣì máa padà sí ilé. Tó bá rán yín níṣẹ́ ẹrú, kẹ́ ẹ fi ti ọmọ jẹ. Ẹ jọ̀ọ́, ẹ̀bẹ̀ lèmi ń bẹ̀ yín, ẹ bá wa gbé ìgbésẹ̀ lórí gbogbo ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ yìí. Ẹ bá wa gbé ìgbésẹ̀. Ẹ̀bẹ̀ lèmi bẹ̀ o. Èmi ò bọ́ anybody o. Èmi ò dẹ̀ ṣe ká máa fúnlégbé fúnlégbé, torí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yòókù ń sọ̀rọ̀ fúnlégbé fúnlégbé. Ẹ jẹ́ á kọ́kọ́ ṣe kí ni, ẹ̀bẹ̀ là ń bẹ̀ òṣìkà kó lè jẹ́ kéèyàn ráyè lọ ni. Ẹ̀bẹ̀ lèmi bẹ̀ gbogbo wa. Ẹ jọ̀ọ́, gbogbo àwọn tí ẹ̀yin agitators ò bá tí ì sọ̀rọ̀ sí, ẹ jọ̀ọ́, ẹ bá wa fi ṣòfùn kẹ́ ẹ fi para o. Ẹ jọ̀ọ́, ẹ bá wa gbégbèsè lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí o. Àwọn ò lè gbà kẹ́ ẹ dá wa dá o. Ẹ bá wa gbégbèsè lé lórí o. We want these people released, please. We want these people released. We cannot do it alone. We cannot do it alone. Àyè yín ti yọ. Ẹ jọ̀ọ́, ibi tá a nídìí yín sí lélẹ́yìí. Ẹ bá wa gbégbèsè lé lórí. Gbogbo ẹ̀yin governor, ẹ bá wa gbégbèsè lé lórí. Gbogbo ẹ̀yin lọ́balọ́ba, ẹ bá wa gbégbèsè lé lórí o. Gbogbo ẹ̀yin ìjòyè, ẹ̀yin èèyàn ńláńlá nínú society, ẹ bá wa gbégbèsè lé lórí. And if you are in position to help in one way or the other, please do not hesitate to grant that help. See you in the next one.